Hi folks, my name is Adeyinka Grandson. Recently, mo ka comment kan lórí Facebook. One of these Libra ó ń béèrè pé, "What is the meaning of Yoruba Libra?" Làwọn èèyàn wá ń dá lóhùn pé, ah, Adeyinka Grandson ló conceive idea yẹn. Adeyinka Grandson ló popularize the idea conservative and liberals nílẹ̀ Yorùbá. But nǹkan tó problem táwọn liberals ní ni pé, one, wọn kì í mọ̀wé; two, wọ́n wà emotional; three, wọ́n máa ń willing láti destroy nǹkan; and four, wọn ò lágbára. Tó bá dì pẹ̀lú wọn lẹ́ǹkan báyìí, wọ́n máa behave ara wọn ni. So torí pé wọ́n lack in-depth knowledge, a lot of things ò kí ń yé wọn. The idea of conservatism and liberalism has always been with the Yoruba nation since time immemorial. Ní 1923 ní first political party wọ́n register ẹ̀ ní ilẹ̀ Yorùbá and throughout Nigeria. Ọláyínká Herbert Macaulay ló establish the first political party nílẹ̀ Yorùbá and then Nigeria. Ó pe orúkọ political party yẹn ní Nigeria National Democratic Party, that is NNDP. So gbogbo election tó ń ṣe nílẹ̀ Yorùbá, wọn ò ń ṣe election nílẹ̀ Ìgbò ńgbà yẹn, wọn kì í ṣe election ní ilẹ̀ Haúsá ńgbà yẹn o. Ilẹ̀ Yorùbá nìkan náà ti ń ṣe election because àwọn Haúsá àti Ìgbò, wọn ò wà enlightened, wọn ò mọ nǹkan tó ń jẹ́ election. So wọ́n ṣe election ní 1923, the first election nílẹ̀ Yorùbá. Nítorí pé Ọláyínká Herbert Macaulay political party nìkan ló wà register, àwọn ló win gbogbo election yẹn, gbogbo elective post yẹn, àwọn ló win. A tún ṣe another one ní 1928. Ọdún márùn márùn la máa fi ń ṣe election. Ọláyínká Herbert Macaulay NNDP party, ó tún win gbogbo seats torí pé kò sí any other political party. A tún ṣe another one ní 1933. Every five five years ló ń ṣe election. Ọláyínká Herbert Macaulay Nigerian National Democratic Party, ó tún win gbogbo seat yẹn. Nígbà tó di 1933, Awólọ́wọ̀ dìde, ó ní pé a lè máa ṣe one party system. Awólọ́wọ̀, ọmọ kékeré ló jẹ́ sí Ọláyínká Herbert Macaulay o. Ọmọ kékeré ní Awólọ́wọ̀ gan gbà yẹn. Herbert Macaulay gbà between 40 to 50 years lọ́wọ́ Awólọ́wọ̀. Awólọ́wọ̀ ní pé a lè máa ṣe one party system nílẹ̀ Yorùbá. Ó ní ọ̀rẹ́ kan wọ́n ń pè ní Professor Eyo Ita. So àwọn méjèèjì ló wá jọ brainstorm, wọ́n wá dá party kan sílẹ̀, wọ́n ń pè ní Nigerian Youth Movement, NYM. Ní 1933 ni wọ́n dá party yẹn sílẹ̀. Election kan wá wà ní 1938 nílẹ̀ Yorùbá. Báwólọ́wọ̀ ṣe win ní Ọláyínká Herbert Macaulay for the first time. Ṣàpọ̀ Ọláyínká Herbert Macaulay ló dá party nílẹ̀ ní 1923, tó pe party yẹn ní Nigerian National Democratic Party. Ó win election 1923, party ẹ̀ win election 1928, party ẹ̀ tún win election 1933, until tí Awólọ́wọ̀ àtọ̀rẹ́ ẹ̀ wá dá party kan sílẹ̀ tó ń pè ní Nigerian Youth Movement. Wọ́n wá contest election ní 1938, wọ́n wá defeat Ọláyínká Herbert Macaulay. Nígbà tó wá di 1944, Ọláyínká Herbert Macaulay wá pe Awólọ́wọ̀ ìpè, òkè, jẹ́ kí party àwa méjèèjì jẹ́ kó di kan náà, ká sọ party yẹn di national party, ká bring gbogbo àwọn ethnic groups tó wà Nàìjíríà, ká bring it into that party. Awólọ́wọ̀ dẹ̀ accept. So party Ọláyínká Herbert Macaulay tó ń pè ní Nigeria National Democratic Party, that is NNDP, ó merge pẹ̀lú Awólọ́wọ̀'s party tó ń pè ní Nigerian Youth Movement, NYM. So NNDP àti NYM, àwọn méjèèjì wá form nǹkan náà, wọ́n wá di what is called NCNC. Full meaning NCNC náà ń pè ní National Council of Nigeria and Cameroons. So party méjèèjì yẹn gbé gbogbo ethnic groups tó wà ní Nàìjíríà àti Cameroon papọ̀, torí Nàìjíríà àti Cameroon wọ́n jọ wà ní ìkan náà ńgbà yẹn ni. So ńgbà tí Ọláyínká Herbert Macaulay àti Awólọ́wọ̀ join together 1944, ìgbà yẹn làwọn Igbo in particular ló tó mọ nǹkan tó ń pè ní political party. Wọn mọ nǹkan tó wọn ní concept yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
So nígbà tí Ọláyínká Herbert Macaulay fẹ́ jẹ́ kí party yẹn kó ní national appeal, òun di president NCNC. Ẹyọ Ìta tó jẹ́ pọ̀ rẹ̀ Awólọ́wọ̀ ni, òun di deputy president NCNC. Wọ́n wá wá máa nǹkan tó ń pè ní Nnamdi Azikiwe, ọmọ Ìgbò, wọ́n wá fi ṣe secretary party NCNC ní 1944. Nígbà tí ó di 1946, Ọláyínká Herbert Macaulay ó wá sick, ó ti darúgbó, ti lọ bí 80 plus nígbà yẹn. 1946 ó sick, ó wá kú. Nígbà tó wá kú, crisis wá wà nínú party yẹn, NCNC. Ẹyọ Ìta tó jẹ́ pé òun ni deputy, òun ló jẹ́ kó jẹ́ president NCNC. Zik tó jẹ́ pé secretary, ó jẹ́ kó move sí position deputy ni. Bí Zik ṣe gba party lọ́wọ́ àwọn tó dá party sílẹ̀ nìyẹn, ló bá sọra ẹ̀ di president NCNC ní 1946 tí Ọláyínká Herbert Macaulay kú. Inú bí Ẹyọ Ìta ń gbà yẹn, ó lóun máa kúrò ní party yẹn. Awólọ́wọ̀ ní kò ní sùúrù, kó má kúrò, jẹ́ káwọn máa jọ ṣe lọ. Wọ́n jọ ń ṣe lọ. Nígbà tó wá di 1949, Zik wá lọ sí Aba, ó lọ give speech. Speech yẹn ni wọ́n ń pè ní Igbo State Assembly, wọ́n tún máa ń pè ní Igbo State Union. Irú wọ́n copy ẹ̀ ní Amẹ́ríkà ni. So Zik lọ sí Aba, ó lọ give speech yẹn. Níbẹ̀ yẹn ló ti sọ pé NCNC o, Igbo ló ní o, ẹgbẹ́ political party Igbo ni o, kí gbogbo àwọn Igbo kan join ní ẹ o, nítorí pé Ọlọ́run ti dá àwọn pé káwọn máa rule àwọn èèyàn dúdú tí àwọn òyìnbó bá ti lọ. Nígbà tí Awólọ́wọ̀ gbọ́rù sọkúsọ yẹn, Awólọ́wọ̀ ní party tá a dálẹ̀ tó ò sí ń bẹ̀, ó wá sọ di party Igbo. Gbà tó wá di 1951, Awólọ́wọ̀ bá kúrò nínú NCNC. Òun àtAkíntọ́lá, Bọ̀dé Thomas and other Yorùbá leaders nígbà yẹn, àwọn ọmọ kéékèèké ni wọ́n ń gbà yẹn o, kì í ṣe pé wọ́n dàgbà lọ rẹpẹtẹ o, wọ́n kéré gan. Wọ́n bá kúrò nínú party NCNC tí Zik ti sọ di Igbo party. Àwọn náà bá dá tiwọn sílẹ̀, wọ́n ń pè yẹn ní Action Group. Ẹyọ Ìta, ọ̀rẹ́ Awólọ́wọ̀, ọmọ Efik Ibibio ni, òun náà bá kó àwọn èèyàn ẹ̀, àwọn Efik àti Ibibio àtijọ́ àti àwọn minority tó wà nínú Eastern Region, ó bá kó wọn mọ́ra, kò fi Igbo sí o. Àwọn náà bá dá party títí wọn sílẹ̀ tó ń pè ní National Independence Party. So bí party ṣe di mẹ́ta nìyẹn. NCNC tí Yorùbá dá sílẹ̀, Ọláyínká Herbert Macaulay àtàwólọ́wọ̀, àwọn Ìgbò ti gbà á, wọ́n ti sọ di tiwọn. Yorùbá ti wá dá tara wọn sílẹ̀ tó ń pè ní Action Group. Àwọn Efik Ibibio àtijọ́, àwọn náà títí wá dá títí wọn sílẹ̀ tó ń pè ní National Independence Party. Nǹkan tí mo fi sọ eléyìí ni pé mo fẹ́ enlighten àwọn Yorùbá tó sọ pé Adéyínká Grandson ló gbé concept liberalism wá, ló gbé concept conservatism délẹ̀ Yorùbá. Irọ́ ni, nítorí pé ẹ mọ̀wé, ẹ̀yin liberal ẹ ṣe ń sọ̀sọ̀kúsọ bẹ́ẹ̀. Sórí ńgbà tí Zik tó sọ NCNC party, tó sọ di Igbo party, ibẹ̀ ni àwọn Yorùbá tó jẹ́ bí Awólọ́wọ̀, tó jẹ́ bí Bọ̀dé Thomas, wọ́n ti kúrò. Wọ́n láwọn ò lè ṣẹrú fún Igbo. Wọ́n dá party tiwọn sílẹ̀ tó ń protect interest Yorùbá. Action Group is conservative party. But àwọn ọmọ Yorùbá kan, wọ́n wà nínú NCNC, wọn ò kúrò ń bẹ̀. Nígbà tí Zik tó sọ NCNC di party Igbo, àwọn ọmọ Yorùbá kan wà ń bẹ̀, wọn ò kúrò. Wọn láwọn máa ṣẹrú Igbo ni. Àwọn ni wọ́n ń pè ní Adéníran Ògúnsànyà, T.O.S. Benson àti Kọ́lá Balógun and other Yorùbá. Àwọn ló dúró ti Zik tó sọ pé even though Zik ti sọ party NCNC ti party Igbo, àwọn á máa ṣerú Igbo ni. Àwọn ló jẹ́ liberal láti gbà yẹn. Awólọ́wọ̀ sọ pé a lè ṣerú Igbo, ló ṣe kúrò nínú NCNC tó dá Action Group ńlẹ̀. Party Action Group yẹn ló jẹ́ conservative. Conservative simply means pé àwọn tó ń protect interest ìlú wọn first and foremost. Liberal simply mean pé àwọn tí ò rán ìlú wọn, tí ayé gbogbo èèyàn tó bá wà nílùú wọn bá ń bàjẹ́, wọn rán wọn, kówó ṣáà ti wà lápò tààrà wọn làwọn ń ṣe. Àwọn náà ń pè ní liberal.
Láti 1949 ní liberalism àti conservatism ti wà ńlẹ̀ Yorùbá. Nǹkan tó gbé liberalism àti conservatism délẹ̀ Yorùbá ni pé party tí Ọláyínká Herbert Macaulay dá sílẹ̀ àti Awólọ́wọ̀ tán dá sílẹ̀ 1944. Nígbà tí Ọláyínká Herbert Macaulay kú, Zik jí party yẹn, ó gbà á, ó sọ party di party Yíbò. Awólọ́wọ̀ dẹ̀ kúrò ńbẹ̀, ó ní pé since tó ti sọ party di party Yíbò, àwa náà lọ dá party ti Yorùbá sílẹ̀. Ló ṣe dá Action Group sílẹ̀, tó jẹ́ pé ó ń ronú bí ilẹ̀ Yorùbá ṣe máa dání. Àwọn tó dúró ti Zik tó jọmọ Yorùbá, bí mo ṣe dárúkọ wọn, Adéníran Ògúnsànyà, T.O.S. Benson and Kọ́lá Balógun, àwọn ló bẹ̀rẹ̀ liberalism ńlẹ̀ Yorùbá. Liberalism yẹn ló jẹ́ PDP lénìí, conservatism yẹn ló jẹ́ APC Yorùbá lénìí. But ẹ máa rọra listen sí nǹkan tí mò ń ṣe lọ. Nígbà tí Zik tó ti sọ party gbogbogbò, tó ti sọ ti party Yíbò, Awólọ́wọ̀ dá tiẹ̀ sílẹ̀ tó jẹ́ party Yorùbá. Ẹyọ Ìta dá tiẹ̀ sílẹ̀ tó jẹ́ party àwọn Ìjọ àti àwọn Efik Ibibio. Gbogbo wa wá lọ ṣe election ní 1959. Nígbà tá a lọ ṣe election yẹn, kò sí party tó win. A wá láti bá àwọn party tó wà, wọ́n láti bára wọn sọ̀rọ̀. Wọ́n ń pe party Haúsá ní NPC, Northern People's Congress, party Haúsá Fúlàní nìyẹn. NCNC tí mo ṣe sọ fún yín, ó ti di party Igbo. Action Group ní party Yorùbá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kò sẹ́ni tó win election 1959. Igbo tó jẹ́ NCNC pẹ̀lú àwọn Yorùbá tó wà nínú party Igbo NCNC yẹn, àwọn liberal Yorùbá tí mo dárúkọ wọn fún yín pé Adéníran Ògúnsànyà, T.O.S. Benson àti Kọ́lá Balógun, wọ́n wá lọ pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn Haúsá Fúlàní tó wà nínú party NPC. Wọ́n wá fi Tafawa Balewa, ọmọ Fúlàní, wọ́n wá fi jẹ prime minister ní 1960. So 1960 yẹn, Fúlàní àti Igbo ló ń ṣèjọba. Wọ́n wá mú Yorùbá liberal tó máa ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́ fúnra Yorùbá, wọ́n wá mú wọn tira ní 1960. Nígbà tó di 1964, a tún ṣe election nílẹ̀ Nàìjíríà. Àwọn Yorùbá tó jẹ́ conservative tó wà nínú Action Group, wọ́n boycott election yẹn nítorí pé 1962, àwọn Igbo àti Fúlàní àti Yorùbá liberal, wọ́n ti ti Awólọ́wọ̀ mẹ́wọ̀n. Wọ́n dá ẹ̀wọ̀n ọdún 10 fún wọ́n ní Awólọ́wọ̀ fẹ́ fipá gbàjọba. Irọ́ ni, wọ́n parọ́ mọ́ ni. Awólọ́wọ̀ ò fipá gbàjọba. Olórí burúkú làwọn Yorùbá liberal láti bẹ̀rẹ̀ ayé politics ńlẹ̀ Yorùbá, nítorí pé àti ìṣíná fún wọn, àti ìṣe wọn ní jàǹbá ni wọ́n ṣe ń gbẹnu gbóyà lọ́dún tá a wà yìí. So ní 1964, a tún ṣe election míì. Yorùbá ò really participate nínú election yẹn, ṣùgbọ́n Fúlàní àti Igbo, wọ́n tún win, wọ́n form government. Wọ́n tún wá gbé kíni? Wọ́n tún wá gbé Yorùbá liberal tira, torí pé Yorùbá liberal ti wà ní government fún ìgbà méjì, 1960 to 1964 and then 1964. Then àwọn military wá gbàjọba, wọ́n wá bà democratic system jẹ́ ní 1966. Àwọn ọmọ Ìgbò ní military tó bàjẹ́ o. A ṣáà ṣe military rule láti 1966 títí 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 tó fi di 1979. 1979 la wá padà sí democratic rule. Party mẹ́ta ló wà 1979. Wọ́n ń pe party kan ní UPN, àwọn conservative Yorùbá ló dá sílẹ̀. Àwọn Yorùbá tó wà nínú Action Group, àwọn ló dá party UPN sílẹ̀. Àwọn ọmọ Ìgbò tó wà nínú NCNC àti Yorùbá liberal tó ń kó mọ́ra, àwọn náà tó wá dá party tiwọn sílẹ̀ ní 1979, party míì. Wọ́n ń pe party yẹn ní NPP, party Ìgbò ni àti Yorùbá liberal. Wọ́n ń pe another party ní NPN, party Haúsá Fúlàní nìyẹn. Nígbà tá a ṣe election ní 1979, àwọn Ìgbò dìbò fún party Haúsá Fúlàní. So Haúsá Fúlàní wá form government ní 1979. Shagari àti Alex Ekwueme, Ìgbò ló jẹ́ president àti vice president. Again ní 1979, Ìgbò Shagari àti Alex Ekwueme, wọ́n tún mú àwọn Yorùbá liberal mọ́ra, wọ́n jọ wà ní government yẹn.
Ṣòtìrì báyẹn, ẹlẹ́ẹ̀kẹta Yorùbá Liberal ti wà níjọba nìyẹn, 1979. A tún ní another election ní 1983. Àwọn Ìgbò tún dìbò fún Fúlàní. Ṣàgàrí tún win àti Alex Ekwueme. Àwọn tún jẹ president and vice president respectively. Again, wọ́n tún mú Yorùbá Liberal mọ́ra fún ìgbà kẹrin tá ti ní ìjọba ní center ní Nàìjíríà. Yorùbá Conservative ò gba agbára center rí láyé wọn. Ìgbà tí wọ́n gbà á, máa sọ fún yín. So 1983 yẹn, Fúlàní àti Ìgbò tún ṣèjọba, wọ́n mú Yorùbá Liberal mọ́ra. Yorùbá Conservative tó jẹ́ kí party tí wọ́n jẹ́ UPN, àwọn wà l'opposition. A tún ṣe, àwọn military tún gbàjọba ní 1983. Wọ́n gbéjọba sílẹ̀ títí títí di 1993. A tún wá ní another election ní 1993 nílẹ̀ Nàìjíríà. Ní 1993 yẹn, àwọn ológun wọ́n dá party méjì sílẹ̀, wọ́n ń pè ní SDP àti NRC. Àwọn ọmọ Yorùbá tó jẹ́ conservative tó wà nínú UPN, tó ti dá ẹgbẹ́ Action Group lẹ̀ tipẹ́tipẹ́, wọ́n kóra wọn mọ́ra, wọ́n join SDP. Àwọn Igbo àti Fúlàní pẹ̀lú àwọn Yorùbá Liberal, wọ́n join NRC. Nígbà tá a ṣe election yẹn, ọmọ Yorùbá tó wà ní SDP Conservative, Abiola, òun ló win election yẹn. Inú bí àwọn ọmọ Igbo àti Fúlàní, wọ́n lọ sí court, wọ́n ní pé wọn ò gbúdọ̀ declare Abiola pé winner ni. Adájọ́ náà bá dájọ́ pé wọn ò gbúdọ̀ sọ result yẹn mọ́. Àwọn Fúlàní àtàwùsá, wọ́n bá cancel election yẹn pẹ̀lú àwọn Yorùbá Liberal. Wọ́n support Fúlàní àtàwùsá, wọ́n cancel election Abiola, wọ́n ti Abiola mẹ́wọ̀n, wọ́n dẹ̀ pa sẹ́wọ̀n. Olórí burúkú làwọn Yorùbá Liberal o. Ẹnikẹ́ni tó bá ń sọ fún yín pé ah, liberalism àti conservatism new concept ni, ẹni yẹn ò mọ̀wé, ẹni yẹn ò lọ́pọlọ. Láti 1949 ni liberalism àti conservatism ti wọlé Yorùbá, tá a ti ń ṣe party méjì with two different ideologies. Àwọn tó máa ń jẹ́ conservative nílẹ̀ Yorùbá, àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá ni, àwọn tó fẹ́ jẹ́ kí ìran Yorùbá gòkè àgbà, àwọn tó fẹ́ jẹ́ kí Yorùbá má ṣẹrú. Ṣùgbọ́n àwọn liberal yẹn tí wọ́n wà nínú PDP lénìí, olórí burúkú ni wọ́n. Owó ni wọ́n ń wá, tán máa jẹun, tán máa máa bóríṣiríṣi obìnrin sùn, tán máa bímọ káàkiri. Báyé Yorùbá ń bàjẹ́, kò ràn wọ́n, as long as táwọn bá ti rówó ná. Olórí ike ni wọ́n o, àwọn liberal yẹn. So bí ti 1993 ṣe lọ nìyẹn. Àwọn ológun ò tún gbéjọba lẹ̀ f'Abíọ́lá títí tán fi pa wọ́n, ṣàtún rule lọ. Nígbà tó di 1999, àwọn ológun kúrò ní gọ́ọ̀mẹ̀ntì. A bá tún dá party méjì sílẹ̀ tó jẹ́ major parties, PDP àti AD. Àwọn Fúlàní àtàwùsá pẹ̀lú Ìgbò àti Yorùbá Liberal, wọ́n join PDP. Àwọn Yorùbá Conservative, wọ́n lọ sínú AD. A ṣe election yẹn, àwọn Yorùbá Liberal àti Fúlàní pẹ̀lú Ìgbò, wọ́n dìbò fún PDP. Ọbásanjọ́, ṣé gbogbo yín kúkú lẹ mọ̀ pé Ọbásanjọ́, bàbá ẹ̀ Ìgbò ni, ìyá ẹ̀ ló jẹ́ Yorùbá. Ọbásanjọ́ ọmọ Ìgbò ni. So àwọn Yorùbá Liberal, wọ́n dìbò fún Ọbásanjọ́. Àwọn Ìgbò, wọ́n dìbò fún Ọbásanjọ́. Àwọn Haúsá Fúlàní, wọ́n dìbò fún Ọbásanjọ́. Ṣùgbọ́n àwa Yorùbá tá a wà nínú AD tó jẹ́ Conservative, Olúfàlàyé la dìbò fún. Wọ́n ṣàárí igi Olúfàlàyé bọ́ta, wọ́n declare Ọbásanjọ́ pé winner ni. So ti rí bẹ́ẹ̀ yẹn, ó di ẹlẹ́ẹ̀karùn-ún táwọn Yorùbá Liberal wà ní government at the center. Yorùbá Conservative ò wà ní government rí. Màá sọ ìgbà tí Yorùbá Conservative gbàjọba. Ṣe tí ń fọkàn bá mi lọ? Ẹ jẹ́ kí n rán yín létí sìn báyìí. 1960, Yorùbá Liberal àti Igbo àti Fúlàní, wọ́n wà ń jọba, ìjọba ní center ni o. 1964, Yorùbá Liberal pẹ̀lú Igbo àti Haúsá Fúlàní, wọ́n wà ń jọba fúngbà kejì. 1979, Yorùbá Liberals, Haúsá Fúlàní àti Igbo, wọ́n wà ń jọba fúngbà kẹta. 1983, Yorùbá Liberals, Haúsá Fúlàní àti Igbo, wọ́n wà ń jọba fúngbà kẹrin. 1999, under Ọbásanjọ́, Yorùbá Liberals, Haúsá Fúlàní àti Igbo, wọ́n wà ń kẹta, wọ́n wà ń jọba fúngbà karùn-ún. One, two, three, four, five, yà, fúngbà karùn-ún. 2003, Ṣé ń gbọ́ mi báyẹn? 2003, Yorùbá liberals àti Igbo àti Fúlàní, wọ́n tún dìbò fún Ọbásanjọ́. Ọbásanjọ́ tó win presidency. Ó dìgbà kẹfà tí Yorùbá liberal tó wà níjọba ní center. Nígbà tó di 2007, tó yẹ yín, 2007, Yorùbá liberal, Igbo àtàwùsá Fúlàní, wọ́n dìbò fún Yar'Adua. Yar'Adua jẹ president. Ó dìgbà keje tí Yorùbá liberal wọ́n wà níjọba ní center. Ní 2011, Jonathan ó win. Àwọn Yorùbá, gbogbo Yorùbá pátápátá ló dìbò fún gbà yẹn. Yorùbá liberal ló kó síjọba ẹ̀. Gbogbo àwọn tó ń pera wọn ní Ayọ̀ Adébánjọ, tó ń sọ pé àwọn làwọn wà ní PDP lẹ́ni, gbogbo wọn ló ṣiṣẹ́ fún Jonathan ní 2011 to 2015. Nígbà kẹjọ táwọn Yorùbá liberal wà níjọba at the center nìyẹn. Kí n wà very sure fún yín ká yè mọ ìgbà tí wọ́n ṣe àkàbà 1961, 1964 2, 1979 3, 1983 4, 1999 5, 2003 6, 2007 7, 2011 8 ní àwọn Yorùbá liberals náà ti fi wà ń jọba ní center. Ṣé wọ́n fún wa ní Odùduwà Republic gbogbo ìgbà tó fi wà ń jọba àti center? Wọn ò fún wa. Ṣé wọ́n return Nigeria back to regional government nígbà tí gbogbo Yorùbá liberal wà ní center tó ń ṣèjọba gbogbogbò? Wọn ò fún wa ní regional government. Àwọn olórí burúkú Yorùbá liberal tó jẹ́ pé wọ́n ṣe máa báyàwó oníyàwó sùn náà ń wá, wọ́n á máa bímọ káàkiri, wọ́n á máa dóbò kiri ìgboro. Àwọn adult ló gbọ́dọ̀ gbọ́ message mi, so a gbọ́dọ̀ sọ òótọ́. Òṣì, òfò, ìbànújẹ́ làwọn Yorùbá liberal máa ń gbé kojú Yorùbá. Àwọn olórí burúkú ni wọ́n. Yorùbá conservative ò wà níjọba rí at the center until 2015 tí Tinubu help Yorùbá conservative tó fi win election, tí wọ́n fi Buhari jẹ president. Tinubu tó jẹ́ pé conservative Yorùbá ni wọ́n ṣe wà ń jọba ń sìn látijọ́ tí Nàìjíríà ti ń wá tó ti ń exist. Conservative Yorùbá ò wà ń jọba rí. Wọ́n wà ń jọba ní 2015 nígbà tí Buhari win. Ọmọ Yorùbá ni, ojúlówó ọmọ Yorùbá ni Ọ̀ṣínbàjò, full blooded Yorùbá ni, òun ló jẹ́ vice president. Yorùbá conservative tó win again ní 2019, wọ́n ti lò bí ọdún 4 sìn, ó ń lọ sí 5 now. Yorùbá conservative ti ń calculate pé tí Buhari bá ti ṣe ọdún 8 ẹ̀ tán ní 2023, á kó gángárẹ̀, á máa lọ ìlú ẹ̀. Yorùbá conservative á wá jẹ president lójú pọ́nbélé for the first time. Nígbà tó lórí burúkú àwọn Yorùbá liberal tó wà ní PDP lẹ́ni, tí wọ́n ti ń wà ní center láti 1960, kí iná ṣe fúnà Yorùbá? Olórí ibú wọn máa parọ́, Fúlàní ti pa gbogbo èèyàn tán o nílẹ̀ Yorùbá o. Ẹ wo gbogbo náà sọ pé Fúlàní ti take, ó ní 1,000 and something cells. Ṣé ẹ tún gbúrò pé 1,000 and something cells Fúlàní wà mọ́? Àwọn liberal máa ń parọ́ ní, olórí burúkú ni wọ́n. Owó náà wá, wọn kì í ṣàǹfààní fúnlẹ̀ Yorùbá. Wọn ò dẹ̀ kì í mọ̀wé, wọn mọ̀wé o, wọn ní ọpọlọ, wọn lè ṣèlú. Ní ìsìn báyìí, conservative Yorùbá led by Tinubu, wọ́n ti gbàjọba ní 2015, wọ́n tún ti gbàjọba ní 2019. Àwọn olórí burúkú Yorùbá liberal wá ń bú wọn: "Ah, a fẹ́ Odùduwà Republic, a fẹ́ regional government. Ah, Tinubu is not talking about it." Nígbà táwọn wà ń jọba at the center, kí ló dé tí wọ́n return Yorùbá padà sí regional government? Wọ́n mọ̀ pé Tinubu ò lè ṣe nǹkan kan nítorí pé kò ságbára lọ́wọ́ ẹ̀. Buhari lágbára wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ń serve interest àwọn ọmọ Fúlàní ni. Àwọn olórí burúkú Yorùbá liberal mọ̀ pé tí Tinubu bá jẹ president, á fún Yorùbá ní gbogbo nǹkan tí Yorùbá ti ń wá láti 1960 ní Tinubu máa ṣe. Wọn ò fẹ́ kó jẹ́ ni wọ́n wá ṣe ń kó wàhálà bá náà, ń purọ́ mọ́, ó jalè ní, ó lè ní, ó ń gbé kokéènì ní, ó ń ṣe gbá, ó ń ṣàwọ. Olórí burúkú làwọn Yorùbá liberal. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn pé Tinubu, ṣé party yín ni Tinubu wà ní? Ṣebí PDP ní party àwọn Yorùbá liberal? Ẹ challenge wọn pé òkè, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Yorùbá lóòótọ́, ẹ gbé ọmọ Yorùbá pọ́nbélé sílẹ̀ kó jẹ́ candidate yín ní 2023. Wọn ò ní í gbé lẹ̀. Àwọn olórí burúkú Ìgbò, olè Ìgbò làwọn Yorùbá liberal máa ń tẹ̀lé. Bí ti Fúlàní ṣe máa balẹ̀ Yorùbá jẹ́ làwọn Yorùbá liberal máa ń tẹ̀lé.
Ẹ má dá Yorùbá liberal lóhùn. Ẹ sọ fún wọn pé nígbà tí wọ́n wà ń jọba 1960 pẹ̀lú Ìgbò àtàwùsá Fúlàní, kí ni wọ́n ṣe fúnran Yorùbá? Ẹ béèrè lọ́wọ́ àwọn Yorùbá liberal pé nígbà tí wọ́n wà ń jọba 1964, wọ́n balẹ̀ Yorùbá jẹ́ ni. Ẹ rán wọn létí pé 1979 wọ́n wà ń jọba pẹ̀lú Haúsá àti Fúlàní, kí náà ṣe fúnran Yorùbá? Ẹ sọ fún wọn pé 1983 tí wọ́n wà ń jọba pẹ̀lú Haúsá Fúlàní, kí náà ṣe fúnran Yorùbá? Ẹ rán wọn létí ńgbà tí wọ́n dìbò fún Tófà ọmọ Fúlàní, tí wọ́n dìbò fún Abíọ́lá, tí wọ́n pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn Yíbò pẹ̀lú Haúsá, tí wọ́n rán Abíọ́lá lọ sẹ́wọ̀n, tí wọ́n pa. Ẹ sọ fún wọn pé kí náà ṣe fúnran Yorùbá. Níbi tí mo sọ̀rọ̀ dé yìí, torí Yorùbá liberal, ikú apáyín lẹ̀ Yorùbá o, má jẹ́ kẹ́ni kankan tàn yín. Àwa á gbẹ̀san ikú tẹ́ ẹ fi pa Abíọ́lá, a máa gbẹ̀san ẹ̀. Ẹ lè rí ibi sá sí, kẹ́ ẹ ya tètè sá kúrò lẹ̀ Yorùbá ni o. A kó ìbọn wá ká yín mọ́lé ni. Ikú tẹ́ ẹ pa Abíọ́lá, àwa ọmọ tó fi sílẹ̀ láyé á gbẹ̀san. Olórí burúkú làwọn Yorùbá liberal o. Wọ́n ti wà ní gọ́ọ̀mẹ̀ntì láti 1960. Yorùbá conservative ò gbàjọba rí. Yorùbá conservative ṣẹ̀ṣẹ̀ gbàjọba ní center ní 2015. Ẹ wo nǹkan ribiribi tí Tinubu ti gbé ṣe fúnlẹ̀ Yorùbá. Wọ́n ń ṣerú Fúlàní lásìkò yìí ni o, nítorí pé Buhari ló wà ń jọba, ó dẹ̀ ń control gbogbo ìbọn, ó ń control ọlọ́pàá, ó ń control military. Kò sí nǹkan táwọn Yorùbá conservative lè ṣe. Àwọn ń dán, wọ́n wá ń relax, wọ́n ń dúró pé á di àkókò tàwọn 2023, àwọn á gbàjọba fully. But àwọn liberal ti already ń plan pẹ̀lú Igbo àti Fúlàní. Wọn ò fẹ́ jẹ́ kí Tinubu tó jẹ́ conservative kíjọba dọ́wọ́ ẹ̀. Torí ẹ̀ náà ṣe ń pariwo Tinubu kiri. Ẹ bèrè lọ́wọ́ àwọn olórí burúkú tó pera wọn láfẹ́nifẹ́re under bàbá Adébánjọ. Ẹ bèrè lọ́wọ́ àwọn Òdùmákin olófo kẹtù. Ẹ bèrè lọ́wọ́ eléyìí tó ń pariwo ẹnu kiri, tó sọ pé òun ṣe Yorùbá kọ̀yà Dèjì Ọ̀ṣíbógun, tó jẹ́ pé ó lè ló ń jà kiri, bó ṣe máa rówó jẹun, bá ṣe máa máa bóríṣiríṣi obìnrin sùn ló ń ṣe káàkiri gbogbo ìgbésí ayé ẹ̀. Olófo kẹtù èèyàn. Ẹ bèrè lọ́wọ́ wọn pé kí ló dé ńgbà tí wọ́n wà ń jọba Jonathan tí Jonathan ò ṣe return wá padà sí regional government? Àwọn olórí burúkú PDP liberal, wọ́n ń pariwo Odùduwà Republic ní irọ́ náà ń pa. Ẹ wo àwọn Yorùbá conservative, àwa la ti ń pariwo regional government láti 1967. Ayé ń pariwo ẹ̀ ń sìn nígbà tá a ti wà ń jọba ń sìn. À ń dúró kágbára tẹ ọwọ́ Yorùbá. Tí wọn bá fún wa ní agbára ní 2023, á lo chemical weapon fi pa a lot of people ní. Ṣùgbọ́n Yorùbá liberal la máa kọ́kọ́ pa, torí lórí burúkú ẹ̀dá ni wọ́n. Irọ́ tí wọ́n máa ń pa kiri nìyẹn o. Mo ní kí n explain fún yín ni. Àwọn idiot liberal wọ́n sọ pé Adéyínká Grandson ló gbé conservatism dé o, òun ló gbé liberalism dé o. Kò sí nǹkan tó ń jẹ́ conservatism o, kò sí nǹkan tó ń jẹ́ liberal o. Àwọn olódo tí ò mọ̀wé, wọ́n ń ka newspaper o, wọ́n á dẹ̀ fẹ́ máa ní opinion. Ẹni tí ò bá kàwé ti kú. Báwo lèèyàn ṣe máa wà láyé tí ò ní lè máa ka ordinary newspaper? So nǹkan tá à ń sọ fún wọn ni pé nǹkan tó gbé liberalism àti conservatism délẹ̀ Yorùbá ni pé 1949, political party t'Awólọ́wọ̀ àti Ọláyínká Herbert Macaulay dá sílẹ̀, NCNC. Nígbà tí Ọláyínká Herbert Macaulay kú 1946, Zik ó lè ní ó sáré já party yẹn gbà. Ó sọ party yẹn ní 1949, ó sọ di party Ìgbò. Awólọ́wọ̀ dẹ̀ tutọ́ sókè, ó fojú gbà pé party táwa dálẹ̀ tẹ́yìn Ìgbò mọ nǹkan kan pa ẹ̀, ó wá sọ pé party Ìgbò ni. Awólọ́wọ̀ dẹ̀ lọ dá Action Group sílẹ̀, ìyẹn ló di Conservative Party lẹ́ni. Àwọn ọmọ Yorùbá tó wà nínú NCNC tó rí nǹkan t'Awólọ́wọ̀ rí, tó sọ pé òkè ẹrú Ìgbò làwọn máa ma ṣe, àwọn olórí burúkú wọn ló wà ní PDP lẹ́ni o. Àwọn là ń pè ní liberal lẹ́ni o. Àwọn tó lead wọn lálákọ̀ọ́kọ́ ńgbà yẹn, àwọn náà ń pè ní Adéníran Ògúnsànyà, T.O.S Benson àti Kọ́lá Balógun. Àwọn ló lead liberalism 1949. Àwọn tó lead conservatism ní 1951, conservatism nílẹ̀ Yorùbá, àwọn là ń pè l'Awólọ́wọ̀ lẹ́ni tá à ń kan sára sí o. Àwọn ló ń jẹ́ Akíntọ́lá o, àwọn ní Bọ̀dé Thomas o. So láti 1949 ní division ti wà nílẹ̀ Yorùbá along political ideologies. Tẹ́ bá rí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nínú PDP yẹn, olófòkètù ló pọ̀ jù nínú wọn. Àwọn obìnrin wọn, aṣẹ́wó ló ń ṣe ràìràì. Àwọn ọkùnrin wọn, wọ́n á ti ja oríṣiríṣi olè, wọ́n á ti ṣe oríṣiríṣi crime. Tó bá wo candidate PDP nílẹ̀ Yorùbá, wọ́n mọ̀wé, àwọn bíi thug, àwọn bíi olórí burúkú, àwọn bíi aṣẹ́wó, àwọn bíi olè, àwọn bíi wèrè, àwọn tó yẹ pé wọ́n ti táyé wọ́n ti bàjẹ́, àwọn ló ń wà ní party yẹn.
Ẹ má yẹ kẹ́nìkan kan tàn yín, Conservative ló máa change ilẹ̀ Yorùbá o. Cheers.